Ọ̀ṣunfúnkẹ́ o, àfidà mọ̀ pé á o, wá gbọ́ mi, wá gbọ́ mi. Ilé rẹ̀ rèé o, wá mọ̀ mi, wá mọ̀ mi. Ọ̀ṣunfúnkẹ́ o, Ọládékọjú ló pè á o, fàbọ̀ sílé o.
Ọ̀ṣunfúnkẹ́ o, ìwọ lọmọ ẹlẹ́yẹlé aró, olóde ẹ̀gà.
Abẹ́gà ṣubú yàrá, ewúrẹ́ ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá, lẹ́sẹ̀ yàrá lóko ọba tí ń jẹ.
Mo tẹ́wọ́ àwọn mi ò tó, Ọládégojú àbùdí, mo wá tẹ̀sọ̀là níwájú rẹ̀, ọlọ́mọ ń retí ìgbé.
Ọ̀ṣunfúnkẹ́ o, àfidà mọ̀ pé á o,
Wá mọ̀ mi, wá mọ̀ mi.
Ilé rẹ̀ rèé o,
Wá mọ̀ mi, wá mọ̀ mi.
Ọ̀ṣunfúnkẹ́ o, Ọládékọjú ló
pè á o, fàbọ̀ sílé o.
Ọ̀ṣunfúnkẹ́ o,
Ìwọ lọmọ ẹlẹ́yẹlé aró, olóde ẹ̀gà, abẹ́gà ṣubú yàrá, ewúrẹ́ ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá, lẹ́sẹ̀ yàrá lọkọ bá ti ń jẹ. Mo tẹ́wọ́ ọwọ́ mi ò tó.
Ìlú Ọ̀ṣúntẹ̀dó jẹ́ ìlú kan tí Elédùà kẹ́ púpọ̀. Ó jẹ́ ìlú tí òòṣà òkè fi irè oko jíǹkí wọn. Òjò ń rọ̀ lásìkò. Òòrùn ń ràn lásìkò. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ. Ìgbésí ayé àlàáfíà ló rọ̀ kiri ká ìlú Ọ̀ṣúntẹ̀dó. Ọ̀ṣúntẹ̀dó ò mọ ìṣòro kankan. Àyàfi Olúmọkò, ẹbọra kan tó jẹ́ ọmọ ọ̀yẹ́ èṣù láàlú ògiri òkò. Ọdọọdún ni Olúmọkò máa ń fẹ́ wọ ìlú Ọ̀ṣúntẹ̀dó, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Olúmọkò bá ti ń pàdé òpó Ọ̀ṣun ní ibodè Ọ̀ṣúntẹ̀dó, yíyísẹ̀ ni mọ́ ń yísẹ̀ padà, tí yóò sì kó gbogbo àjálù rẹ̀ padà lọ sílé ẹni rán an níṣẹ́, èyí tí í ṣe Èṣù láàlú ògiri òkò.
Àìsàn ayé mi o.
Omi gbé lọ.
Ìgbóná ayé mi o.
Omi gbé lọ.
Ó tiẹ̀ ní kó o fojú ṣiṣẹ́ díẹ̀ lónìí rárá.
Ìyá mi, àbímọ níṣẹ̀ṣe fún mi.
Síbẹ̀síbẹ̀, ohun tá a kọ́ lákòótó kọ́ lámọ̀ lámọ̀ tún mọ̀ ọ́.
Kò burú, mò ń bọ̀ ìyá mi.
Ayọ̀ tẹ́tí. Bàbá wa ọ̀tún, a máa rí yín sí ò sí o.
Kò sí. Kábíyèsí ló rán wa wá lórí ọ̀rọ̀ olórí Fágadé.
Àbí àsìkò ti tó ni?
Ó jọ bẹ́ẹ̀.
Tí Ọọ̀ni Olúbùṣe rèé, tí Olúbàdàn rèé, tí Kábíyèsí Ọ̀ṣúntẹ̀dó rèé. Tí ẹ bá wá ṣetán lọ́dọ̀ àwọn lọ́balọ́ba, kí ẹ bá ń yà lọ́dọ̀ Ọ̀ṣúnyẹmí ní ìlú Ọ̀ṣúntẹ̀dó, kí ẹ ní èmi ọba Adégoróyè ní kí ẹ gbé yín o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, olúwa mi o, kábíyèsí o, kábíyèsí o, a kú ewu ọmọ o.
Ọ̀rẹ́ títí.
Ayọ̀ mi.
Akọ àbábọ̀.
Akọlù ògìdán bí.
Ẹ wo, wọ́n ní kò bàjẹ́ láyé Olúgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tún. A jẹ́ wípé ó ń tòrò láyé Olúgbọ́n ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Wọ́n ní kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Ó sì. Ìyún já sí pé ó ń tòrò láyé Àrẹ̀sà.
Bẹ́ẹ̀ni.
Àbúngbà ayé mi ọba Gbadéyànká ọmọ Adé Ọ̀ṣun. Ìlú ò tòrò lásán. À ń gbègbè ayé àlàáfíà.
Bẹ́ẹ̀ni.
Ìlú ń rójú, bẹ́ẹ̀ ni ìlú ń ráyè. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, gbogbo ọmọnìyàn ló ń fọhùn bí ọmọ èèyàn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, nítorí láyé Olúgbọ́n ogun wọ̀lú àmọ́ aṣẹ́gun. Láyé Àrẹ̀sà ogun wọ̀lú, kábíyèsí àmọ̀ tún ṣẹ́gun. Kábíyèsí láyé tí ogun ò tiẹ̀ wò láyé rárá rárá.
Bàbá, nígbà ayé àwọn bàbá yín báyìí ní ṣíṣí ń ta, ṣùgbọ́n láyé tí yín bàtà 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 bàtà.
Kábíyèsí olúwa mi, kódà àwọn obìnrin ìlú yìí gan rùmùrùmù báyìí.
Ọ̀rọ̀ sí.
Kábíyèsí, àsìkò ti tó láti rí ọmọ ọba tuntun.
Bẹ́ẹ̀ni.
Èyí máa pọ̀ tó tó yìí ni ọ̀gá ń kí bàbá.
Báyọ̀rí aládé, àìdúró yàn án. Akọ̀rí adé kíkan kíkan, ọwọ́ gẹ́gẹ́ ní ṣáájú ọjọ́, ọ̀pá bìrìmọ̀bìrìmọ̀ ní ṣáájú
Sí ò sí o, a máa rí yín.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí ní akínyín, wọ́n ní àṣeyín pẹ̀lẹ́, wọ́n sì ní àkókò ẹ̀bùn wá fún yín. Ẹ mọ̀ bọ̀. Wọ́n wá ní késekése lẹ tí ì rí o. Kàsàkàsà tó sì ń bọ̀ nínú ẹ̀bùn.
Ẹ yá wa láfikún, kábíyèsí bá ló ṣe sí.
Ayé ọlọ́ba dùn ládùn jù.
Pé kó dẹ́kun rí ní sísè. Ipò àgbà ń bọ̀ wá bọ̀ ọ́. Ipò àgbà ń ló dé yìí o. Ipò àgbà tó ga jù fóbìnrin nínú ìlú wa yìí. Ọ̀ṣunfúnkẹ́, ọba Adéọ̀sùn lòun fi ọ́ ṣàyà. Ìyá mi, téèyàn wá dáa, kò sóhun tó dáa tó.
Omíyalé, omíyalé, níbo lọmọ ẹ wá? Omíyalé, níbo ló ti lọ látàárọ̀ tí mo ti ń wọ káàkiri? Omíyalé, ojú èyí kọ́ ẹ lọ́wọ́. Ọkọ mi, kí ló ṣe ọ́? Kí ló ṣẹlẹ̀?
Ìyá mi,
O
bí adé ò bá kan adé níyì, ó yẹ kẹ́tọ̀ọ́ kan adé mẹ́tọ̀ọ́.
tọ̀ ni.
Kí ló dé tá à ń gbé nídìí òrò tá à ń rorò jẹ? Iyì kàn wá, àgbà yìí. Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wá? Kí lọ́bọ̀ fi ṣorí tí náà kí ò fi ṣorí ìyá mi?
Kí ló dé? Kí ló rí lọ́bẹ̀?
Ẹ ṣeun ìyá mi.
O
Mẹbí bàbá kan náà ló bẹ̀yìn àtọ̀sùnyẹmí ẹ̀gbọ́n yín, tó sì jẹ́ pé ọmọ ìdílé ọlọ́sùn kan náà ń gbogbo wa.
bẹ́ẹ̀.
Ẹ kí ló wá dé tó fi jẹ́ wípé gbogbo iyì Ọ̀ṣun, Ọ̀ṣunyẹmí nìkan ní gbà? Bóníṣu dé, ẹ̀gbọ́n yín ni. Bálágbàdo gbàgbàdo wọn dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín yìí náà ni. Òun kòkò aláṣọ òfin bẹ́ẹ̀, olóbì àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ọ̀dọ̀ Ọ̀ṣunyẹmí ẹ̀gbọ́n yìí náà ni. Kí ló dé?
Omíyalé, omíyalé, ẹ̀hún dákun, ṣé ní ìhà yìí tá a wà, ṣé atawọ́ náà ni?
Ìyá mi,
Ṣé jíjẹ ló fẹ́ jẹ lórí jẹ ni, àbí mímu ló fẹ́ mu lórí mu? Iṣẹ́ tó kàn ẹ̀gbọ́n mi lẹ̀gbọ́n mi ń ṣe òun. Ìyẹn oyè ọlọ́pọ̀ tí ń bọ̀ pọ̀ Ọ̀ṣun. Lóòótọ́ èèyàn kan ṣoṣo ló lè bọ́. Àmọ́ bẹ́gbọ́n mi bá dàgbàdàgbà, bó bá rí ibi àgbà ń rè tó bá lọ, wọ́n lè ní wá bọ́. Ìyẹn tèmi náà bá wà láyé o. Àmọ́ bí n bá sì sí láyé mọ́ mi bá dàgbà, ìwọ ló kàn, ìwọ ló bọ́, nítorí ìdìgí wa ló kàn. Yàtọ̀ sí ìrìn, ìwọ máa dúró ẹnu tí Ọ̀ṣunyẹmí ẹ̀gbọ́n mi ti bọ́ tán. Gbogbo aráàlú yìí ló nífẹ̀ẹ́ rẹ̀ nítorí òun gan fìfẹ́ wọn sí wọn. Olówó, ọlọ́lá, gbogbo wọn pátápátá ló nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo àwọn aláìsàn tí Ọ̀ṣunyẹmí ń bọ́ tó ń tọ́jú, gbogbo wọn ló ti rí ìwòsàn tán lọ́ọ́ fẹ́ lọ nítorí ìfẹ́ tó fi wọ́n sí wọn. Àìmọye ẹnu tí ẹ̀gbọ́n mi ń bọ́, àìmọye ọmọ tó ń bọ́, bẹ́ẹ̀ sì ni ọmọ kan ṣoṣo nìkan lòun fúnra rẹ̀ bí. Ọmọ òun sì ti relé ọkọ.
ibi tí mò ń lọ gan lẹ́dẹ̀ òun. Ńgbà tẹ́gbọ́n yín ó tún wá fọmọ fọkọ, kábíyèsí ìlú wa ló fọmọ fún. Àwa wí tẹ̀wé lórí ibú Ọlárọ́pò yẹn lòun ò fẹ́ mi. Èmi omíyalé bí mo ṣe rẹwà tó yìí, ẹlẹ́dàá mi kọ́.
Igi iṣẹ́ màá lọ lárọ́pò, ọkùnrin takuntakun sì ni. Irú rẹ̀ ló yẹ kó o fi ṣọkọ.
Ọkùnrin takuntakun olórí ibú wo? Agbẹ́gilére lásán lásán. Ẹ dákun, séèyàn lágbẹ́gilére ni? Sọkùnrin nìyí òun náà. Ẹ dákun, ẹ ṣe mi ìyá mi ó jẹ.
Ẹ̀ ń kò burú, okùnú la fi ń gbé tìta, oúnjẹ ti ṣe tán, wá lọ jẹun.
Mo ń bọ̀.
Wá lọ jẹun.
Mo ń bọ̀ ìyá mi, mo ń bọ̀. Gbogbo ẹ̀ là ń sọ, kò sí tó yẹ eyín ń bẹ̀. Mo ń bọ̀. Oúnjẹ ajẹ́ lánàá, ajẹ́ ń jẹ ẹ̀ta.
Tó ní dìde ni, oúnjẹ mọ̀ sí jiná.
Ìyá mi, mò ń bọ̀. Mo ń.
Rọ́pò iná yín tó na mọ̀lẹ́bí rẹ̀.
Ìwọ tí n ti ń nà yìí, ìwọ tí mo ti nà látòní, ànàbó mẹ́wàá ni wọ́n fi ọ ṣe, méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun ní sàlẹ̀ ọ lọ́wọ́.
Kẹ́ni kẹ́ni Wo bí n bá ti ń nà ń bí rọ́pò, bí n bá ti ń nà ń bí òye ó sì mọ gbé màmí rẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Yanjú ọmọ tẹ má jẹ́ ń wojú rẹ o, èmi èéfì ìyá mi tayọ ọlọ́pọ́n o.
Ó wojú mi, ìwọ tó wojú mi ọ̀hún dà níwọ tó ti lè da ojú obìnrin lásán lásán wò ló wojú èmi, àbó mọ gbọ́rọ̀ rẹ̀.
Àbẹ́ tí ẹ̀ rí nǹkan, wọ́n ń pe àwọn ọkùnrin, ìwọ náà ń sọ̀rọ̀. Ẹ tó o rí i pé gbogbo àwọn ọkùnrin tá à ń bẹ́ ń bí la tó gbagbá sùn lọ́yẹ́. Gbogbo obìnrin tá a bá dẹnu ìfẹ́ kọ, gbogbo wọn náà là á fẹ́. Ìwọ nìkan ló kù.
Mọ̀ dá lóhùn oje, ìkanra rẹ̀ ní mọ̀ fi wá má wàá di ayò ń bí tá rán tá ń kóba ìbàjẹ́wọ̀ tọkùnrin tó dáńtọ́ lẹ́nu tó dángájá lọ́kùnrin, omíyalé ó mọ̀ fi ọ́ sakọ.
Èmi wá fẹ́ má bá kan wá o, ẹni bá ti yege nídìí ayò yìí kó mọ lọ fẹ́ yálé.
Ó dá ńlọ́lá nù, èmi ò mọ̀ fi yáta nítorí èmi mọ̀ pé èmi ní gbègbè orókè ìdí ayò yìí ń yà fi omíyalé ń yà fi sàlẹ̀, ń mọ̀ fi láta, ń mọ̀ bùjọ àì àì àì. Bẹ́ẹ̀ ni ó kú tínrín tẹ́lẹ̀. Nígbà ń bá fi ya mi lù, tí ń ya mi lù lẹ́lẹ́kejì, tí ń ya lù lẹ́lẹ́kẹta, yóò lò mí la gbẹdẹgbẹdẹ ní òrì.
Ẹ gbogbo nǹkan mọ́ màá lè gba, kì í ṣe bí kí èèyàn máa forí ọ̀rọ̀ omíyalé àtọ̀rọ̀ màmí kọ́ máa fi dápara yọ́ máa lẹ́yìn.
Omíyalé kórópọ̀ ọkọ rẹ̀ rèé o.
Mọ́mọ́ tó fọ̀.
Ẹ bó bá fọ́ àgúnlá, èmi ò mọ̀ ràn lọ́wọ́ ni.
Èmi ló dé kí àlàfà.
Ọlárọ̀pọ̀, irú inú wo ló bí ọ débi tí wà àtọ̀rẹ́ rẹ̀ yanjú fi ń jà tó wáá fi ẹ̀yìn rẹ̀ gún òkúta? Mi bọ́ rẹ̀ lẹ pera yín.
Màámi, ṣé mi wàá mọ̀ pé kèrèkèrè lásán lè gun rẹ̀ ni? Ṣé bí mo kẹ̀ gbé sókè báyìí kí n fìdí rẹ̀ gúnlẹ̀ lásán ni? Bí o ti lè dìde mọ́nu. Ẹ kẹsì máa wo gbogbo ìgbà ni máa ń kìlọ̀ fún wọn pé kí wọ́n yé fọ̀rọ̀ yín ṣe yẹ̀yẹ́ àbí kí wọ́n fi dápara, torí mi ò lè gbà.
Mebí mi tí wọ́n búrè ṣó yọ nǹkan kan kúrò lára mi ni? Ẹ àbódí kúrò nú ọlá mi. Ọlárọ̀pọ̀, ó dà bó bá ti dòórọ̀ ọ̀la ń di ẹrù sínú àpẹẹrẹ fún ọ, ó gbé lọ sílé àwọn yanjú, ó lọ fi tòun àtìyá rẹ̀ nínú o, kán lè rí nǹkan jẹ fún bíi ijọ́ 3, torí baálé ilé ara rẹ̀ nísìn kò ní lè ṣiṣẹ́ fún bíi ijọ́ 2.
Ọpẹ́.
Ọ̀npẹ́ tó bá ti débẹ̀ kó o tújú ká ni o, kán lè mọ̀ pé ò mọ̀ ọ́ mọ̀. Ṣéun tó ṣeun wá dáa, ẹni tára rẹ̀ ò bá ti gbére tàbí tí ò gba àpárá kì í dédìí ayò, kì í sì bá wọn dòde ẹ mú.
Olórí Fúnkẹ́, olórí Fágadé ńkọ́? Bóyá ṣaragírí ni o, àbí bò wà ní.
Bẹ́ẹ̀ ni, àfi kó ṣe ara gírí nítorí pé òun ló bí àrólé. Akọ ló bí, òun náà sì ní láti ṣe bí akọ. Ibo ló wà gbà? Ibo ló wà lágbàlá?
Ìyá wa, n ò mọ àwọn ẹjẹ ń lọ rèé bẹ́ẹ̀ wọn.
Tọ́ba nílẹ̀kẹ̀ iyùn. Tó bá gbọ́dọ̀ yàn ká Ọ̀ṣun tẹ̀dó mọ̀mọ́ láṣẹ. Ọba tó mo gbé ọba tó ọba fẹ̀yìnjú ẹwà ṣọlá àfẹ̀yìn àlà funfun kò joyè ǹbá dúró yàn án. Báyọ̀ rí aládé àìdúró yàn án. Akọ̀rí adé kíkan kíkan ọwọ́ kẹ̀kẹ́ ní ṣáájú jó ọ̀pá bìrìmọ̀bìrìmọ̀ ní ṣáájú ẹ̀ṣọ́.
Kábíyèsí o, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba òjò pẹ́ o.
Àṣẹ.
Kábíyèsí, òní ló pé ọdún keje tẹ́ ẹ ti gorí àpèrè bàbá yín. Àwọn tó láyé ọba yín gbẹ́rú àgbàdókè. Wọ́n ní ká ṣe é bí wọ́n ṣe é ṣe é kó lè bá a rí bí ti rí. Níṣẹ̀dálẹ̀ ìlú yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọdún keje keje àmọ́ ṣe tutù.
Bẹ́ẹ̀ni.
Orò Olúmọkò òun sì là kọ́kọ́ ní ètùtù yìí. Kábíyèsí, odidi ọjọ́ 3 la fi wà nílé tẹ́ ẹ mọ̀ ṣètùtù. Lẹ́yìn ẹ̀, ètùtù míì tún wà tó jẹ́ pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ o. Fúndìí èyí, mo pàkíyèsí yín pé kẹ́ ẹ mọ́ gbáradì.
Àkókò ọdún yìí ti tó.
Olúwo,
Kábíyèsí.
Nínú oṣù wo gan la wá sọ̀rọ̀ yìí?
Kábíyèsí, kò lọ́jọ́, bẹ́ẹ̀ ni kò lóṣù. Àmì la máa ń tẹ̀lé. Tí nǹkan àmì ńlá bá ṣẹlẹ̀, òun lòrò náà tó ṣe.
Ẹ sáwà mọ́ ọ dúró dìgbà tí nǹkan àmì bá ṣẹlẹ̀ báyìí ní ká tó lè ṣe ètùtù yìí.
Kábíyèsí, nǹkan àmì ńlá ti ṣẹlẹ̀.
Sáwò.
Ẹ mọ̀ àti ìgbà tẹ́ ẹ ti ń retí àrólé yín kó dé, tó wá dé yìí látọ̀dọ̀ olórí Fàgádé. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọwọ́ ẹ̀rọ ni wọ́n bá wà, àmọ́ lọ́wọ́ yìí àkọ́ lògìdán yín bí, èyí tó túmọ̀ sí pé nǹkan àmì ńlá ló wọlé yìí, orò náà tó ṣe.
Yóò dáa fún ọ. Ẹ lọ ránṣẹ́ padé fàlà kó bí fá. Bí fá bá ti ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni. Kò burú, ẹ lọ mọ bẹ́tò nìṣó.
Kéré o. Kéré o. Lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin, kábíyèsí ló ní wí fún yín o wípé láti ọ̀la lọ ìséde bẹ̀rẹ̀ ní ìlú Ọ̀ṣùntẹ̀dó. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, bó sonílé bó ṣàlejò ló bá fojú kan orò, orò ó gbé. Ẹ wá wí fáwọn ènìyàn yìí o kí wọ́n má ṣe rin ìrìn àjò kankan lọ́la. Àwọn aṣọ́bodè sì ti wà lẹ́nu ibodè tí wọ́n mọ ṣọ́ ibodè láti má jẹ́ kí ẹnikẹ́ni wọnú ìlú wa, kí wọ́n bá àmọ́ sọ pájọ́jì làwọn tàbí àwọn ò mọ̀ páǹsòrò. Kábíyèsí ló ní wí fún yìí o, mo wí rí àbí ìwí re? Mo wí re. Kéré o, onílé, àlejò, lọ́kùnrin, lóbìnrin, kábíyèsí ló ní wí fún yín o wípé láti ọ̀la lọ ìséde bẹ̀rẹ̀ ní ìlú Ọ̀ṣùntẹ̀dó. A ó sọ̀rọ̀ Olúmọkò. Torí náà kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀, bó sonílé bó ṣàlejò bó ṣàgbà tàbí ọmọdé ló bá fojú korò, orò ó gbé. Kí ẹ wá sọ fún àwọn ènìyàn yìí o kí wọ́n má ṣe rin ìrìn àjò kankan láti ọ̀la lọ. Àwọn aṣọ́bodè sì ti wà lẹ́nu bodè láti má jẹ́ kí ẹnikẹ́ni wọnú ìlú wa, kí wọ́n bá àmọ́ sọ wípé àjòjì làwọn tàbí àwọn ò mọ tí ń ṣẹlẹ̀. Kábíyèsí ló ní wí fún yín o, mo wí rí àbí ìwí re? Kéré o.
Ẹ̀yin tẹ́ ẹ sì lọ́mọ wẹ́rẹ́ mọ bó ti mójútó wọn àtòun àti kejì rẹ̀. Àwọn tí ń bẹ lọ́ọ̀dẹ̀ tí wọn ò lè bọ́ta ní ìsìn tí wọn ò gbọ́, ẹ rèé wí fún wọn. Àní rárìn inú o, ẹ ní sórí ibú, ẹ dákun o. Ọ̀rọ̀ tó bá sọ ọ̀rọ̀ ní o, kókó ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ káre o.
Mo mọ bóbó ta ayé, mo mọ bóbó ta àgbà, mo mọ bóbó ta tó fara jatare tí ò lè tàbí atare. Ìlú wa kíre wa ó sùn wá wá kó sùn wá bọ̀ o. Kẹ́ni ẹlẹ́ni ọmọ gbà ṣe wa ṣe o, kó má gbà ṣe ọba wa ṣe. Ìbọn ọdẹ kọ́ mọ́ bà wá, kó má bọ̀ bá wa o. Ọfà ọdẹ kọ́ mọ́ bà wá, kó má bọ̀ bá wa o. Ṣàngó Olúkòso Arẹ̀kújayé, Iná lójú, iná lẹ́nu. Ìgbà àrá ní ọ̀sán lọ́dún yìí. Kára ọmọ pàwá kọ́ mọ́ bàbá wa o. Èṣù láàlú ògiri òkò abániwọ́nà bá àrídá. Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́lù ẹ̀bẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàróyè ń sẹ́jẹ̀. Obì rẹ̀ rèé o. Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe o. Èṣù má ṣe mí, kọ́ ọmọ sọba wa o, kọ́ ọmọ sọmọ ìlú yìí. Èṣù láàlú ògiri òkò, bí mo rí ọ ní ìtàmọ̀ yà kí ọ, àmọ́ nínú ilé mi màmá wá ń wálé.
Àwo, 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 àgò, àwo lóde àwo, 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 àgò, àwo lóde àwo, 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 àgò, àwo lóde àwo, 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 àgò, àwo lóde àwo. Àwo, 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 àgò, àwo lóde àwo, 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 àgò, àwo lóde àwo. Àwo, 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 àgò, àwo lóde àwo.
Ọ̀ṣun Fúnkẹ́ o, àfidẹ̀rẹ̀ mọ́ pé ọ́ o, wá mú mi, wá mú mi. Ilé rẹ̀ rèé o, wá gbomi, wá gbomi. Ọ̀ṣun Fúnkẹ́ o, Ọládékojú ló ń pè ọ́ o, fàbọ̀ sílé o. Ọ̀ṣun Fúnkẹ́ o, ìwọ lọmọ ẹlẹ́yẹlé aró, olóde ẹ̀gà, abẹ́gà sunkún yàrá. Ewúrẹ́ ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá, lẹ́sẹ̀ yàrá lóko ọba tí ń jẹ. Mo tẹ́wọ́ ọwọ́ mi ò tó, Aládékojú, àbùdí mo wá tẹ̀sí ọ̀la níwájú rẹ, ọlọ́mọ ń retí igbe. Wá mú mi, wá mú mi, ilé rẹ̀ ń bẹ láàfin, wá gbomi, wá gbomi. Ọ̀ṣun Fúnkẹ́ o, wá mú mi, wá mú mi, ilé rẹ̀ ń bẹ láàfin.
Wá gbomi, wá gbomi.
Gbogbo yín wà ńgbà tó lórí bọ́tà láàfin.
Olúwa mi, torí ṣèdè inú gbogbo wa.
Kábíyèsí, àmì là ń tẹ̀lé.
Àmì re, àmì bí.
Ojú ogun la wà.
Bọ́ọ̀rẹ́ mi fún mi lámì bí máa sọ láta.
Bọ́tà mi fún mi lámì ire mà fún lẹ́mu.
Kò mọ̀rẹ́ kò mọ̀tá, ẹni bá dalẹ̀.
Abalẹ̀ lọ.
Kábíyèsí, Ọ̀ṣunfúnkẹ́ ti dalẹ̀, ó ti dọ̀tá ìlú, ó ti kú òlólórí láàfin. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Kábíyèsí dà! Kábíyèsí dà! Báwo kábíyèsí?
Ìyàwó ẹ ṣe pẹ̀lẹ́.
Báwo kábíyèsí kò sílẹ̀? Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kí ni mò ń gbọ́? Ọmọ mi dà? Ọ̀ṣunfúnkẹ́ dà?
Ọ̀ṣunfúnkẹ́ wà ń pamọ́ Olúwo.
Ìpamọ́ bọ fún kíni?
Ọ̀ṣunfúnkẹ́ fojú kan orò.
Kábíyèsí, ọmọ mi ò fojú kan rò. Ẹ̀yin náà sì mọ̀ pé Ọ̀ṣunfúnkẹ́ máa ń sìnrán. Ẹni tí sì ń sìnrán kò lè rí nǹkan kan. Ẹni tí ń sìnrán tí ń sàsùnrìn kò lè rí nǹkan kan.
Ọ̀ṣunyẹmí, ọ̀rọ̀ mọ̀ ti le ju báun lọ. Èmi náà ti sa gbogbo agbára mi, àmọ́ wọ́n lọ́sùn Fúnkẹ́ rí wọn. Kódà wọ́n pò ló kọ́ sá. Gẹ́gẹ́ bá a sì ti mọ̀, béèyàn ò bá ṣẹ̀, ẹ̀rí ọkàn ni mọ́ jẹ́ ni. Ẹ̀rí ọkàn ló mọ̀ Ọ̀ṣunfúnkẹ́ sá.
Ó dà, kí wàá ṣiṣẹ́? Kí n ṣiṣẹ́ kábíyèsí?
Lóòótọ́ mo jọba lórí ohun gbogbo, àmọ́ wọn ò lè jọba kí n wá gàjàsà àtìṣẹ̀dálẹ̀ tó fi ń jọba lọ. Ọ̀ṣunyẹmí, bí n bá ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, àṣà àtìṣẹ̀dálẹ̀ ìlú yìí lè rọ̀ mí lóyè. Wá wò ó, kì í wá ṣe yíyọ lóyè ló ń ṣe mí, bí kì í ṣe àwọn àjálù tí ó mọ dé bá ìlú yìí bí n bá ṣe bó ti tọ́ àti bó ti yẹ.
Kábíyèsí, kí ni bó ṣe tọ́? Kí ni bó ṣe yẹ? Ohun tá a bá pè ní títọ́ ló ń tọ́.
Ohun tá a bá pè ní yíyẹ ló yẹ. Ọmọ mi dà? Ọ̀ṣunfúnkẹ́ dà?
Fara rẹ balẹ̀, ó yẹ ó yé ọ, nítorí àṣà àti ìṣẹ̀dálẹ̀ wọn fi tọ́wọ̀ náà gẹ́gẹ́ bí ìyá Ọ̀ṣun.
Kábíyèsí o.
Yeah, Ọ̀ṣun yeah. Ọ̀ṣun yeah, Ọ̀ṣun lọ. Ọ̀ṣun yeah, Ọ̀ṣun yeah. Ọ̀ṣun yeah, Ọ̀ṣun lọ.
Olúwo gbà mí, Olúwo gbà mí. Báwo nígbàwọ nígbọ̀wọ́, báwo bàbá onígbọ̀wọ́, àwọn àtẹ, àwọn afárafẹ́rẹ́ gẹ́dẹ́. Ọmọ mi, ọmọ kan ṣoṣo, ojúkan ẹ̀pà, ojúkan èrè, Ọ̀ṣunfúnkẹ́ ayaba. Olúwo gbà mí.
Ọ̀ṣúnyẹmí, má làágùn jìnnà. Bá a bá ju abẹ̀bẹ̀ òkè nígbàgbà, ibi pẹlẹbẹ ní ọmọ ìlélẹ̀. Àmì látẹ̀lé, àmì látẹ̀lé nílùú Ọ̀ṣun tẹ̀dó. Ètú ti sàmì pé ohun abẹ̀mí lòun fẹ́. Kò wá sọ pé dandan ọkùnrin, obìnrin, onílé àbálejò. Kò sọ pé ní yẹpẹrẹ àbí èèyàn pàtàkì. Ṣùgbọ́n ẹni yòówù ó lè jẹ́ tó bá fojú kan olúwo lálẹ́ orò olúmọkò, òun la gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀.
A kì í wá fi ọmọ rẹ̀ bọ̀ rẹ̀.
Níbi abala tí a dé yìí, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ni. Àfi ká ṣe é bá mi ṣe sọ. Bí bẹ́ẹ̀ kọ́, ìlú yìí ó dohun àmúpìtàn, yóò parẹ́. Ọ̀ṣúnyẹmí, wò mí lójú, awo ni ọ́, awo ni mí. Wọ́n sì ní ó dé bá Olúgbọ́n, Olúgbọ́n mú mọ́ra. Ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà mú mọ́ra. Ó dé bọ́ràngún lé ìlà ọgbà tiẹ̀ bẹ́ẹ̀. Ó sọkàn akínni. Wò mí, tó bá jẹ́ èmi náà lọ́sẹ̀ sí lọ́wọ́, ìbá àṣọmọ mi, ìbá àṣàyà mi, kódà kó ṣe mí gangan, wọ́n fira mi lẹ̀, á ṣe bá a ṣe fẹ́ ṣe yìí ni.
Kí lè wá fẹ́ ṣe?
Ọ̀ṣunyẹmí, ká má dóònà pẹ̀lú á bẹ orí ọmọ ẹ̀ sójúbọ ni.
Ọ̀ṣun tẹ̀dọ̀! Ọ̀ṣun tẹ̀dọ̀! Ọ̀ṣun tẹ̀dọ̀! Ẹ ò lè ṣerú eléyìí fún mi. Ẹni tó mọ̀ rẹ̀ fẹ́ kú, mo gbà á là ní. Ẹni tó mọ̀ rẹ̀ gbóná, èmi náà mo gbà á là. Gbogbo bó kábíyèsí bí wọ́n sẹ́yìn mi. Mo ń fi ọwọ́ ọ̀tún gbé oyún, mo ń fi tòsì gbé ẹ̀jẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wèrè alárùn ọpọlọ, èmi náà mo ń ṣètọ́jú wọn. Gbogbo ọmọ bíbí ìlú yìí, kò sí ìtò sẹ́yìn mi. Ọ̀ṣun tẹ̀dó, kí lè fi sọ fún mi? Kí lè fi sọ fún mi yìí? Ọ̀ṣun tẹ̀dó.
Àwẹ̀. Ó tọrọ àwẹ̀ o, níṣà wọn lóde ẹ̀fọ́. Àgọ́ àgọ́yà àgọ́yà o, àwọn ń bọ̀ ẹ́ bìlà.
Àwo, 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 àwo. Àgò, àwo, lóde àwo. Àwo, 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 àwo. Àgò, àwo, lóde àwo.
Yanjú. Ọkọ mi Àdìsá. Ẹ dákun, ẹ bá ń gbé. Gbogbo ara ayé gbà mí ò, ìyá Rọ́pò. Ìyá Rọ́pò bọ́dẹ̀.
Ìyá Yanjú, kí ló wà tún dé?
Rọ́pò ti pa Yanjú. Fún ọmọ rẹ ti pa mí lọ́mọ. Rọ́pò ti pa mí lọ́mọ ibi tó jáde lórí burúkú káàkiri.
Ọ̀wù ìjà àti ìgbà wo?
Rọ́pò ti fún ayé mi jẹ́, ayé mi ti bàjẹ́.
Ìyá Yanjú, ikú bíi ti bó ọmọ tí mo rí láìpẹ́ yìí. Yanjú.
Kí ló dé? Kí ló dé? Yé yé yé! Kí ló dé?
Eléyìí sùn àbí kí ló ṣe?
Ó ti kú ni.
Ó kú kẹ̀. Ẹ ti bàbá kojú rí o.
Kúbi tí kò.
Èwo tún ní tani ọ̀rọ̀ fún nígbà tí wọ́n bẹ́ bí ẹni sọ̀kò láìsọ obìnrin.
Bá a ṣe ń bi ní nìyẹn o bàbá. Ṣé bí láàárọ̀ ìníyanjú kú níyà Yanjú bá gbalẹ̀ ìyá Rọ́pò lọ. Ìpè Rọ́pò ló pa Yanjú ọmọ òun. Bí Rọ́pò ṣe ń ti òde bọ̀ báyìí níyà Yanjú bá fi eyín gbámú ló bá bùjẹ tikóró tikóró.
Kí ló wá bùjẹ?
Ìyá Yanjú rè ẹni kò lanu ẹ̀.
Ẹ ń gbọ́ àwọn náà lánàá rẹ̀.
Ẹ gbà wá o.
Kí tún ni?
Motúnráyọ̀ ní o.
Kí ló tún ṣe Motúnráyọ̀?
Motúnráyọ̀ lóyún oṣù kínní. Ó lóyún oṣù kejì. Ó lóyún oṣù kẹta débi oṣù mẹ́sàn-án. Ni Motúnráyọ̀ bá bí. Ẹ ẹ pé wọn là á kí ni. Ẹbí wípé kí ló bí?
Ẹ kí ló bí, ọkùnrin àbóbìnrin?
Motúnráyọ̀ ò bọ́kùnrin o. Motúnráyọ̀ ò sì bóbìnrin o.
Òsì kẹta ọmọ, kí ló bí?
Ewúrẹ́ Motúnráyọ̀ bí o. Ewúrẹ́ àwọn ọlọ́gbọ̀n.
Ẹ gbà mí.
Kábíyèsí, àbọ̀dèrè o. Ọ̀ṣúnyẹmí ti gbàbọ̀dè nítorí ìdájọ́ tá a ṣe fún ọmọ ẹ̀. Kábíyèsí, òpó Ọ̀ṣun ti wá di abẹ́rẹ́ inú omi lẹ́nu bodè, a ò rí.
Ẹ wọ̀! Ọ̀tọ̀!
Ohun àgbẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, tó pọ̀ Ọ̀ṣun ọ̀bá sílẹ̀ bá bodè mọ́, olúmọkò wọlé tọ̀ wá, ikú ọ̀wọ̀wọ́, àjálù, àrùn tí ò gbóògùn yóò wọnú ìlú wa, èèmọ̀ tá a lérò yóò mọ̀ ṣẹlẹ̀, ohun burúkú àwa máa já lóhun burúkú. Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀yin awo, kí wàá ní ṣíṣe báyìí?
Kábíyèsí, Ọ̀ṣúnyẹmí ti jojú mẹ́ràn, ó ti ṣe nǹkan èèwọ̀, ẹ jẹ́ kó fojú winá.
Látijọ́ ìpínlẹ̀ tí ń tọ́jú mi títí tí mo fi finú soyún, àsìkò bímọ mi wá tó ẹni máa lọ. Tó bá dọjọ́ ìpínlẹ̀ tí ń bá rí tọjọ́ mọ̀mọ́ lé látọ̀ lọ́jọ́ lọ.
Kọ́lá lọ tó bá lọ mo ní kọ́lá lọ ẹ̀yin ìdílé yàn aláìmọ̀rẹ́ mọ̀rẹ́mọ̀rẹ́ jayé ẹ̀kọ́ ẹ̀kọ́ lẹ́mi mo ní ẹ̀kọ́ lẹ́mi.
Àti Brazil mo ti wà. Mi ò lẹ́bí mi ẹ̀lẹ́nìyàn bíbá yìí àfẹ́yìn àtọ̀ṣù.
Ibi ọba yóò gbà lọ, mo ní mi ò fẹ́ kí n mọ́.
Ọ̀ṣúnyẹmí, á bí ọ níbèrè yìí lẹ́ẹ̀kan, kọ́ dá wa lóhùn lẹ́ẹ̀kan ṣoṣo, níbo lọ̀pá Ọ̀ṣun wà?
Ìbéèrè dàgìnì.
Kóró gbọ́ lẹ́nu ẹ̀. O ti gbórí ilé o jẹ́pọ̀, o gbórí ilé o jata, o gbórí ilé o ṣèbàjẹ́. Ẹ́ Ọ̀ṣúnyẹmí, ilé mú ọ.
Gbé ẹgbẹ́ lálẹ́ dìde gẹ́gẹ́gẹ́ lájà gbé egun.
Ire ni wọ́n ṣe wọn ò ní ṣèkà. Bí ẹ bá di bí ìpàdé dòun o.
Ó yẹ mú, ó yẹ mú, ẹmú, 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 ẹmú lọ́tún, ẹmú lọ́sì, ẹmú láàrin.
Ẹ mú ká lọ. Ọ̀ṣunyẹmí, awo ni ọ́, ọ̀jẹ̀ sì ni ọ́, kò wá yẹ ká gbá ọ̀jẹ̀ rẹ mọ́ sọ̀rọ̀ bí èwe. Wo kì í dé bá ní ká yẹrí o. Ṣebí nínú ìlú yìí ni gbogbo wa wà nígbà tí bàbá mi fẹ̀mí ara rẹ̀ lẹ̀ fún ìlú. Ọba ni, bẹ́ẹ̀ ni bàbá mi bá lórí ohun gbogbo ni. Kò kànrán kó lọ sójú ogun. Àmọ́ nítorí jagunjagun ní kó tó jọba, bàbá mi fàpèrè lẹ̀, ó kọrí sójú ogun. Ó fẹ̀mí ara rẹ̀ lẹ̀ fún ìlú, ó bógun lọ. Ẹ wò ó, nígbà míì ẹ̀jẹ̀ aráàlú á máa ta sílẹ̀ torí kílùú lè rojú. Àgbọ́ntálálẹ̀ o, bẹ́ẹ̀ ni ìṣẹ̀dálẹ̀ ṣàgbà gbogbo wa. Wò ó, kò dùn mẹ́mí náà nínú. Lóòótọ́ ọmọ rẹ lọ̀ṣun Fúnkẹ́, àmọ́ ayé ni lọ́dẹ̀ẹ̀dẹ̀ mi. Èé wá ṣe, èé ṣe Ọ̀ṣunyẹmí tó lọ gbọ́pọ̀ Ọ̀ṣun torí inú ń bí ọ.
Mojúbà forí adé o. Orí adé tí mò ń sọ yìí, ìtì adé tá à ń wò lọ́ọ̀kan yìí kì í ṣe ti ẹ̀yin aláìmọ̀kànmọ̀kàn tẹ́ ẹ dúró síwájú mi wọ̀nyí. Adéọ̀sùn, ìwọ kéré, ipò ló sọ ọ́ dàgbà. Bẹ́ẹ̀ ni mo wí, Adéọ̀sùn ọ kéré, ipò ló sọ ọ́ dàgbà. Wọ́n ní tí ọmọdé bá bá ìtàn yóò bá àrọ́bá ní kékeré. Tìta pa ọ́ tán, èmi lolóore rẹ̀.
Kóró gbá lẹ́nu ẹ. Ọ̀rọ̀ tó ń sọ ọ̀hún ọjà ẹnu ẹ lọ.
Olúwawo Sìmẹ̀dọ̀, Ọ̀ṣunyẹmí, nítorí ìrègùn la ṣe ń sóore. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ fọ́sùn tó fi ọ́ ṣe sábàbí oore fún mi. Àmọ́ ẹ mọ̀ wá já fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ẹ mọ̀ já mọ́ káwọ́ àkàrẹ̀ yìí. Ọ̀ṣunyẹmí, ìbéèrè kan ní béèrè lọ́wọ́ rẹ. Níbo lòpọ̀ Ọ̀ṣun wà?
Ìbéèrè dàgìnì.
Kábíyèsí, kábíyèsí, Ọ̀ṣunyẹmí gbé òpó Ọ̀ṣun wá, kò gbé òpó Ọ̀ṣun wá fún tí Ọ̀ṣunyẹmí ṣe yìí. Ẹ jẹ́ ká bẹ́ orí rẹ̀ sójúbọ.
Wo Ọ̀ṣunyẹmí, tó o bá kọ̀ tó lóòní sọ bí òpó Ọ̀ṣun wà, ìní fagbára mú ọ. Àmọ́ ojú tí mo dì í kí n tó là á, mo fẹ́ kó o buyẹ̀ pẹ̀lú ìlọ́wọ́ kó o kọjá lọ sókèèrè.
Yẹ̀pẹ̀ nìkan kọ́ kábíyèsí, ká bẹ́ orí rẹ̀ sójúbọ ni.
Omi bí nǹkan. Àwọn àgbà ní bọ́rọ̀ bá kan òkè tó bá kan lè tún rún bí àgbé sí. Kábíyèsí ló rán mi sí ọ. Nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ Ọ̀ṣunfúnkẹ́ tó ti ṣe bó ṣe lóun ó ṣe tó ti fìlú lẹ̀. Omi bí nǹkan, ipò àgbà kàn ọ́. Látòní lọ ìwọ ló mọ bọ òpó Ọ̀ṣun lù wá yìí. Ẹ̀kejì ẹ̀wẹ̀, àròpọ̀ Ọ̀ṣun mọ́nú ìlú. Kí la fẹ́ ṣe? Kí la mọ̀ bọ̀?
Ọ̀ṣun ló rán mi, èmi kọ́ mo ránra mi o, àṣẹ dọwọ́ ẹni tó rán mi. Ọ̀ṣunyẹmí ló kúrò nínú ìlú yìí. Ọ̀ṣun ò fìgbà kankan fi wá sílẹ̀ nínú ìlú yìí. Fún ìdí èyí, máa bá ṣe máa rí òpó Ọ̀ṣun tuntun. Tá a bá ti rí tuntun, èdè àtijọ́ la máa pè sínú rẹ̀. Tá a bá ti pè làbùṣe bá bùṣe.
Ẹ ṣeun, ẹ jèrè.
Ó kù níbọn rò Awóyinfa, wọ́n ní tá ò bá ràdàn á máa fòǹbẹ̀ ṣẹbọ. Oore kan wà tèmi náà ń wá lọ́wọ́ ìlú.
Ìrànlọ́wọ́. Ẹ ṣáà wò ó.
Bẹ́ẹ̀ ni, nípa ọmọ mi Omíyalé ni. Gbogbo wa la mọ̀ pé nígbà tẹ́gbọ́n mi Ọ̀ṣunyẹmí ti kúrò ńlùú, tẹ́sí wo mi sòǹsò tẹ́ fi mi rọ́pò. Táde mo pé ọmọ ẹ̀gbọ́n mi náà Ọ̀ṣunfúnkẹ́, kọ́lọ́n kó fọ̀run kẹ́, ìyẹn ìyàwó kábíyèsí. Ẹ mú wá rò pé ọmọ mi Omíyalé ó rẹwà, ó ṣe wò lójú, ó ṣe mú yangàn láwùjọ. Mo wá rò pé bóyá tá.
Kábọ̀ rìn kómíyalé dayọ̀ ọba. Olókéré jù ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Iyì ní kábíyèsí máa ń fàyà níní ṣe é. Omíyalé tá a sì ń sọ yìí, ọmọ rẹ ni, ọmọ Ọ̀ṣun.
Àwọn ìṣe owó lọ́wọ́ rẹ̀.
Kan fẹ́ pin, ìrìn àjò míì fẹ́ bẹ̀rẹ̀. Léyìí tó túmọ̀ sí pé oyè rẹ̀ ó kúrò ní Lísà, ìwọ ló jolúwo ìlú yìí. Mọ́rámì, mo fẹ́ rè bí àgbà rè.
Olúwawo, ẹ mọ̀ sọ bá ń mọ̀, ẹ mọ̀ dọ́rọ̀ lù ìdá mi.
Ọ̀rọ̀ ìlú yìí ò le, àti sòdodo ló ṣòro. Àmọ́ Lísà, gbìyànjú kó jólóòtọ́, gbìyànjú kó sòtítọ́, sòtítọ́.
Àwo, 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 àwo. Àgò, àwo, lóde àwo.
Àgọ́ àwo ń bọ̀ ẹ̀bìlà ṣíṣú lójú omi ọ̀run kíkù ń tójú ẹ̀fúùfù lẹ̀lẹ̀ níkù gidi lọ́gànjọ́ àní kíkí gbó mọ́ wólúra wọn kíkù lóhùn ẹ̀rù bámibámi ṣá lóhùn iyọ̀ ògìnà dínà ooo ògìnà dínà ògìnà dínà ooo nígbà ayé kò tún gbòde ọ̀run lọ́wọ́ ẹni. Adé afásùkàlẹ̀ bí aró mo jí mọ́ ẹwọ́ mi àwò wọn lóde ìdó mo jí mọ́ ẹsẹ̀ mi àwò wọn lóde ọ̀túnmọ̀bà òtòrò àwẹ̀. Òtòrò àwẹ̀ ooo níṣà wọn lóde ẹ̀fọ́. Àgọ́ àgọ́yà àgọ́yà àwọn ń bọ̀ ẹ̀ẹ́bìlà.
Àwo, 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 àwo.
Ọ̀rẹ́ mi, bóòlù
Dáadáa ni o.
Wo bí ọmọkùnrin bó ti ṣe dáa tó tó tún tọrọ owó. Ṣé dídá la máa ní kò dáa ni àbí pípé la máa ní kò pé?
Ó sì ń kéwì. Kò mọ̀ sí ohun tó fẹ́ ṣe. Àkọ́kọ́, mo gbọ́ pé wọ́n ní ìlú Ọ̀ṣuntẹ̀dó ló ti wá. Bó o sì ti mọ̀ pé ìlú Ọ̀ṣuntẹ̀dó ìlú ẹni re ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni bá sì ṣe bí níbí mọ́ bá a jẹ́ wípé ó ti ṣe bí nù. Ẹlẹ́ẹ̀kejì, bó ṣe ń wò ó, kò ní nǹkan tí fi ń jẹ́ ọmọkùnrin lábẹ́ o.
Irọ́ ni.
Mo gbọ́ wípé ó ṣàṣemọ́ṣe kan nínú ìlú wọn náà fi gé nǹkan ọmọkùnrin rẹ̀. Àmọ́ kò yé mi tó o. Ṣùgbọ́n kò lábẹ́, kò láwẹ́, kò sì lò ó lọ́wọ́. Òkú abẹ̀mí ni.
Tẹ̀dó ní bàjẹ́ o, kò ní dàrú mọ́ lórí. Ayé ọlọ́ba màrẹ́ o. Ayé ọlọ́ba là ń jẹ́. Ayé ọlọ́ba màrẹ́ o. Ayé ọlọ́ba là ń jẹ́. Ayé ọlọ́ba dùn ládùn jù. Ayé ọlọ́ba là ń jẹ́. Ayé ọlọ́ba dùn ládùn jù. Ayé ọlọ́ba là ń jẹ́.
Omíyalé, omíyalé, báyìí kọ́ la ṣe ṣojú jòbí lọ́jọ́ ẹ̀dẹ̀. Ó pẹ́, ó pẹ́ tó ti yọjú sí mi.
Kó mọ rọrùn báwọn. Ẹ ṣáà mọ̀ pé ńṣe ni mo máa ń rọ kábíyèsí lẹ́mu kí n tó kúrò. Àmọ́ òun ò fẹ́ kó mọ̀ jẹ́ gbogbo ìgbà. Lisa òye òye yín o.
Mi ì ṣe Lisa mọ́. Mo ti dolú àwo ìlú yìí, agbára sì ti pọ̀ lọ́wọ́ mi. Bó èmi bó ṣe dáàfin, ó ní ta ó lọ́nà tá a gbé gbà, ó ní bá a ṣe rìn kì í ṣe bá a ṣe jọ sọ́ọ̀nì. Òun forun ìdùn mi pọ̀ jù. Ebó sì mọ̀ pé torí rẹ nìṣe níyàwó lé tí mò ń wá parọ́ mọ́ṣẹ́ àwo.
Ó dà, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú, ó yẹ ẹja sí ọ̀tá sí.
Kí ni? Èmi ò kánjú ṣe nǹkan kan lónìí o, ń farabalẹ̀ ṣe ni. Ẹ ṣó ti yọ báwọn. Adéròjú mi ń kọ́, ọmọ mi ń kọ́.
Adéròjú ń bẹ, Adéròjú ń bẹ lálàáfíà ara.
Ọmọ bólóde òkú títa bá bá ẹ gbọ́dọ̀ gbẹgẹ ọmọ bá díẹ̀ kó ata là á lọ. Ìran bàbá ta ní báwọn bínú ẹyẹkẹyẹ. Awo rójú lèmi kúkú sọ ọmọ mi, ṣùgbọ́n ẹ mọ̀ pé ní Adéròjú yín lọ. Bóyá pò ọba lè kàn án náà bó bá dọ̀la àbí bò ní. Bá a ṣe sọ yìí kò jẹ́ orí. Ọjọ́ mẹ́ta mẹ́ta ni mo fẹ́ kó máa wá yọjú sí mi. Aya mi, ìyá ọba lọ́la Amẹ́ríkà. Ẹ̀yà pè mí náà ní bàbá ọba lọ́la.
Bàbá ọba lọ́la. Mo jẹ́ lọ sí ohun tá a ṣe oje.
Ẹ̀yin ni ọba lọ́la, akínkanjú sì ní ìjọba ìlú Ọ̀ṣuntẹ̀dó. Bàbá bàbá yín jagunjagun ni, bàbá yín gan-an jagunjagun ni. Ṣùgbọ́n òun ò rí ogun nítorí pé ní àsìkò rẹ̀ ìlú tòrò, ìlú rójú, kò sí ogun, kò sì sí ọ̀tẹ̀ mọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà, gbogbo àwọn ọmọ Adéọ̀ṣun a máa gbáradì bíjà wà bíjà ò sí. Nítorí náà màá kọ́ yín ní àwọn nǹkan kan. Ká bẹ̀rẹ̀ láti bí ẹkẹ. Ṣé wá rí nínú ẹkẹ, ọgbọ́n wà, agbára wà, ọgbọ́n sì máa ń ju agbára lọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Jáànù, a wá lọ sí orí gbẹ̀kanrẹ́ kan. Ọfà rèé, ẹ̀yin méjèèjì ẹ fojú sí o. Ọfà rèé, a máa ń ta ni. Ah! Ah!
Ẹ̀wọ̀n kábíyèsí wọn ò ní gbà, wọ́n ti já mi sí wọn ò ní gbà. Èjì rèé o. Ẹ wo ọ̀rọ̀ èdè kan àbí ẹ̀fún kò rí kẹ́lẹ́sẹ̀ ọmọ jìyà ẹsẹ̀ o. Kábíyèsí wọn ò ní gbà, wọn ò ní gbà ni mo sọ o.
Ọ̀rọ̀ àwọn ọmọdé là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ọ̀rọ̀ ọmọ ọdún 7 àtọmọ ọdún 5 la máa ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ẹ wo ọmọ kékeré tó bá ṣe ẹ̀ṣẹ̀ àgbàlagbà, ó ti di dandan kó jìyà àgbàlagbà. Wọn ò ní gbà bí mo ṣe sọ, wọn ò lè gbà.
Kábíyèsí, àbóòtọ́ ni eré àbóòtọ́.
Ọ̀wá gbàmí olúwawo, èèmọ̀ ńlẹ̀ aládé.
Òótọ́ ni pé Adélànà ti pa Awórójú.
Adérójú.
Bẹ́ẹ̀ ni, Adélànà ti pa ń lọ́mọ, ó ti já mi sí wọ́wọ́, ó ti já mi lásán.
Kábíyèsí, èèwọ̀ òrìṣà, àmì látẹ̀lé, àmì rẹ, àmì bí. Ojú ogun láwà, bọ́ọ̀rẹ́ ẹ̀mí bá fún mi lámì ibi, màá sọ láta. Bọ́tà mi bá fún mi lámì rẹ, màá fún lẹ́mu. Kò mọ̀ rẹ́, kò mọ̀ ta, ẹ̀ ń bá dalẹ̀, á balẹ̀ lọ.
Olúwawo, ọ̀rọ̀ yìí ò yé ọ. Àròlé ọba ọmọ ọdún 7 ló ṣèèṣì pàbúrò rẹ̀ ọmọ ọdún 5. Ìyún Adérójú kì í ṣàwórójú, ó ti fẹ́ mọ ọgbọ́mọ ọba fọ́sùn. Ọ̀rọ̀ tá a sì ń sọ ọ̀rọ̀ àwọn ọmọdé méjì ni, ọmọ ọdún 7 àtọmọ ọdún 5, àwọn méjèèjì ọmọ ọba.
Kábíyèsí, ẹ wò, àmàwò ti wọ Adélànà o, àmọ́dé ni o.
Kékeré wèrè àgbà, wèrè ọ̀tún, wèrè òsì, wèrè kékeré wèrè àgbà, wèrè ọ̀tún, wèrè òsì.
Àwọn ìgbà ènìyàn wọ́n sì ti gbé ọmọ mú mi, wọ́n ti yọ ọmọ mi wẹ̀rẹ̀.
Kábíyèsí, ìdájọ́ òrìṣà ló délẹ̀ yìí o. Kó tó di pé yóò dàjà ká tí ó mọ rìn káàkiri láàrin ìlú, ẹ jẹ́ ká lọ rèé bẹ́ẹ̀rí Adélànà sójúbọ.
Agádọ̀, a kì í fọmọ rẹ̀ bọ rẹ̀.
Ọmọ tó bá wùwọ ọmọ rẹ̀ lọ́mọ rẹ̀ kábíyèsí, àmì rẹ̀ ẹ méjì ká dijú sábì ibi tí mo ń ṣẹlẹ̀ lọ́dún méje méje, ká ṣe bó ṣe ń ṣe kó lè bá àríbí sí rí.
Olúwa mi o, Olúwa mi, ẹ wò ohun tí mo yí lọ́sọ̀ yìí.
Kí lóò tọ́ rí?
Olúwa mi, ẹnu bóyá láti ń bọ̀. Òpó Ọ̀ṣun, Olúwa mi, ó ti pòórá.
Sọ́tọ̀ àti ìkọ́fálẹ̀ ifá ti ń ṣe kábíyèsí, ẹja lọ rèé bẹ́rí Adélànà sójúbọ kó tó di pé omi ó mọ tẹ̀yìn wọ̀gbé wa lẹ́nu. Ó dáa.
Ìyáàfin, lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ dẹ̀jẹ̀ lé mi lórí, àmọ́ ìyàwó bàbá mi lẹ jẹ́ ńgbà wọ́n wà láyé. Látìgbà tí mo ti wá gorí ìtẹ́ àwọn bàbá mi, ìmú tí wọ́n ò mú ìyá mi mo mú yín. Ìyáàfin, èèmọ̀ ti wọ̀lú Ọ̀ṣun tẹ̀dó. Wọ́n ní yèyé ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ àgbọmọ Ọ̀rúnmìlà. Ìyáàfin, ẹ ṣàánú mi. Tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ ńgbà ayé àwọn bàbá mi, Ẹ jọ̀ọ́, kí wọ́n mọ̀ ń ṣe.
Ogun la rí rí ní ìlú Ọ̀ṣuntẹ̀dó. A ò rí èèmọ̀ àbí ewu báyìí rí. Mi ò mọ irú orin tá a kọ sí gbẹ̀du yìí o.
Bàbá mi Adégbọrọ̀ Adéọ̀sùn, ọ̀rọ̀ ìlú Ọ̀ṣun tẹ̀dó ti rújú o. Ẹ̀yin lẹ sì ṣèlérí fún mi wípé bọ́rọ̀ ìlú bá ti rújú kọjá agbára mi, ẹ ò ní fi mí sílẹ̀. Bàbá mi, ọ̀rọ̀ ìlú yìí ti kọjá agbára mi wà yìí.
Gbádéyanká Adéọ̀sùn ọmọ mi, pẹ̀lẹ́pẹ̀lẹ́ níjó agẹmọ, tọgbọ́ntọgbọ́n là á jíjó àgèrè. Wẹ̀yìn rẹ wò, gbogbo èsì tó fẹ́ ń bẹ lẹ́yìn rẹ. Wẹ̀yìn rẹ wò.
Táre.
Kábíyèsí, mo jẹ́ ìkan lára àwọn ọkùnrin nínú ìlú yìí. Bílùú yìí sì ṣe tóbi tó, tóbìnrin pọ̀ jaburata nínú rẹ̀ tó. Obìnrin kan péré òun ni mo nífẹ̀ẹ́ sí, tífẹ̀ẹ́ rẹ̀ sì wà lókun àyà mi. Obìnrin náà ni Omíyalé. Ó wá jẹ́ ẹ̀dùn ọkàn ńlá fún mi ìgbà tí mo gbọ́ pé Omíyalé di aya kábíyèsí. Ṣe ló dàbíi pé ẹ fọwọ́ ọlá gbá mi lójú. Èyí wọn wá dùn mí torí pé Yorùbá bọ̀, wọ́n ní tí bàbá bá kú, bàbá ní kú. Ìbá dẹnu fẹ́kẹ́ lómi, ìbá sì nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n ohun tí ìbá mú ṣọkùnrin, wọ́n ti bù ú jẹ, wọ́n sì ti gé e dànù. Lẹ́yìn eléyìí náà tún wá lé mi kúrò láàrin ìlú. Mo dèrò ìlú àjòjì. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ìfẹ́ Omíyalé ò kúrò lọ́kàn mi. Bí n bá dijú àbí mo lajú, tí n bá lálàá, Omíyalé ní ń rí. Mo wá pètepèrò, mo wọ́nà bí wọ́n ti máa yọ́wọ̀lú yìí lóru òru. Kábíyèsí, àwọn aṣọ́bodè tí ń gbàbọ̀dè fúnlùú yìí tipẹ́. Tí wọ́n bá ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ mi, wọ́n jẹ́ ń yọ́ wọnú ìlú lóru òru. Ohun tí mo wá fẹ́ wá ṣe nínú ìlú, èyí wọn ò mọ̀ kàn wọ́n kábíyèsí. Bóyá mo fẹ́ wá pa kábíyèsí ni, àbí mo fẹ́ wá polórí, àbí mo fẹ́ wá tùlú, àbí mo fẹ́ wá kóòlù, èyí wọn mà kàn wọ́n. Ṣùgbọ́n ohun tèmi fẹ́ wá ṣe lásán ni pé kí n wá síbi fèrèsé ọba, bóyá mo lè gbọ́ ọ̀rọ̀ olólùfẹ́ mi tí ṣomíyalé, àbí kí n kófìrí ẹ̀. Ibẹ̀ ni mo ti rí wípé gbogbo àwọn tí ń ṣọ́ ààfin, wọ́n máa ń sùn fọnfọnfọn ni lọ́wọ́ alalẹ́ mọ́wọ́ òru látàrí ẹmu tí omíyalé ń fún wọn mu. Èyí tó wá ṣe mí kàyéfì jù ni wípé omíyalé ń yọ́ kúrò láàfin lóru láti lọ bá Lisa.
Lisa.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, Lisa tó di olúwo lọ́jọ́ òní. Ká má fọ̀rọ̀ gùn kábíyèsí, omíyalé àti Lisa wọ́n nípàdé bòńkẹ́lẹ́ láàrin òru.
Kí ni wọ́n mọ̀ ń ṣe?
Kábíyèsí, àjọṣepọ̀ ní. Kódà tí kì í bá ṣe nǹkan ọmọkùnrin mi tí wọ́n ti gé dànù, gẹ́gẹ́ báwọn aráàlú yìí ṣe mọ̀, akíkanjú ni mí, ìǹbá ti jìjàgbara, ìǹbá ti gbàyàwó mi, ìǹbá ti gbé e lọ. Àmọ́ kí láǹfààní orógbó, bá pa kò láwẹ́, bá jẹ́ kò tún dùn. Òun ni mo fi wá fìmọ̀ ṣọ̀kan pé wọ́n ó wo ibi tí wọ́n bá yàrá eré tí wọ́n ń ṣe yìí já. Ibẹ̀ ni mo ti wá rí wípé omíyalé lóyún fún Lisa tó fi bí Awórójú tẹ̀yìn ń pè ládérójú. Ká má dènà pẹnu.
Ọmọ ọkọ òun ló pa ọmọ àlè, ọmọ olúwo òun sì ni Àwòrójú tí ẹ̀yin ń pè ní Adérójú.
Ah!
Òun ló jẹ́ kí kàrámọ̀ olúwawo pọ̀ lórí ọ̀rọ̀ yìí torí pé òun ló ní ọmọ tó kú. Àti wípé májẹ̀mú wà láàrin ìyá omíyalé àti Lisa pé tó bá jẹ́ kọ́mọ òun ó fẹ́ kábíyèsí, ohunkóhun tó bá fẹ́ òun ó ṣe é fún. Ohun tó lúwawo sì fẹ́ ni wípé kóun máa ní àjọṣepọ̀ pẹ̀lú omíyalé. Ah, kábíyèsí, kábíyèsí, ah, òkun ò mà kí ń hó ruru ká wà ruru. Ẹ má tì sáré jà. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ó ṣeé ṣe kó jẹ́ irọ́ ni mò ń pa fún yín. Àmọ́ màá gbà yín lámọ̀ràn kan pé tí omíyalé bá ti gbé ẹmu wá bó ṣe máa ń gbé wá lálẹ́ ọjọ́ tó bá ti gbé wá, ẹ gbà á lọ́wọ́ ẹ̀, ẹ díbọ́n, ẹ ṣe bí ẹni pẹ́ mú, ṣùgbọ́n ẹ má mú, kẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀. Àti wípé ẹ ò lè dá ìjà yìí jà o, torí pé Lisa tó di olúwo lọ́jọ́ òní, ó gbowó bí àpárá tí gbogbo wa sì mọ̀. Ẹni tí ìlú iṣẹ́ òun ní kẹ́ lọ bẹ̀ o. Ọ̀ṣunyẹmí òun nílùú iṣẹ́, ẹ lọ bẹ̀. Mo ti rìn nínú ìlú yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo ti rìn lọ́gànjọ́, mo ti fojú ba iwin, mo ti rìn láfẹ̀mọ́júmọ́, mo ti pàdé àǹjọ̀nú, mo ti rí àyè ẹni tó kú, mo ti rí òkú ẹni tó wà láàyè.
Kò yé mi tó.
Kábíyèsí, òpó Ọ̀ṣun tẹ ò rí mọ́ kì í ṣòun ló wà lẹ́nu bodè o, àti pé ọ̀pá tó wà lẹ́nu bodè kì í ṣòun lòpó Ọ̀ṣun. Ọ̀ṣun Fúnkẹ́ ọmọ Ọ̀ṣunyẹmí tẹ pa lọ́jọ́ kìíní àná, òun gangan lòpó Ọ̀ṣun tó gbé ìlú Ọ̀ṣun tẹ̀dó dúró. Ọ̀ṣun Fúnkẹ́ òun ló wà nínú ọ̀pá tẹ́ ń pè lópó Ọ̀ṣun. Ọ̀ṣunyẹmí ni kẹ́ ẹ lọ bẹ̀ o, torí pé mo ti rìn lọ́sàn-án, mo ti rìn lóru, mo ti tẹ ibi tí èèyàn ń tẹ̀, mo tún ti tẹ ibi tó jẹ́ ti tàǹjọ̀nú, nítorí pé mo rọra mi pin pé kí n kú, ṣùgbọ́n ikú ò pa mí. Mo ti gbọ́ ọ̀rọ̀ àǹjọ̀nú, mo ti gbọ́ ti tòrìṣà. Ọmọ tẹ pa lọ́jọ́ kìíní àná, Ọ̀ṣun Fúnkẹ́ ọmọ Ọ̀ṣunyẹmí, òun lòpó Ọ̀ṣun o.
Kábíyèsí, ọ̀rọ̀ ìlú yìí mú mi lọ́kàn yìí. Bákan náà ló sì rí lọ́kàn tèmi náà. Kódà mo ti sọkún sọkún sọkún, ojúlówó ò rán mi níṣẹ́ lórí ọ̀rọ̀ ọmọ wa tó ṣaláìsí o. Àmọ́ fúnra mi lèmi náà bára mi sọ̀rọ̀ pé omíyalé, bó o bá fi e sunkún látòní dọ̀la, kò ní kọ́mọ rẹ padà wá. Baálé mi, ẹ mu ẹmu yìí kẹ́ ẹ fi pàrònú rẹ́. Kódà ó ṣeé ṣe kémi gan-an mu lálẹ́ yìí fúngbà àkọ́kọ́.
O ṣeun olórí, mo sì kí ọ kú àtẹ̀mọ́ra. Àmọ́ ẹmu yìí ò lè tó mi. Bẹ́ẹ̀ ni, mo nílò ẹmu púpọ̀ lálẹ́ yìí. Jọ̀ọ́, lọ bá mi bù sí wá.
Kábíyèsí. Kábíyèsí. Ẹ ti sùn. Kábíyèsí.
Nílẹ̀ yìí. Àìfinipéni àbá ìfìyàn.
Kí la ṣe báyìí?
Bẹ́ẹ̀ díẹ̀ bá dà mí lóògùn mi ń fọ́ lẹ́yìn. Èmi lọmọ Adéọ̀sùn pa lọ́mọ. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, gbogbo ọmọ rẹ̀ méjèèjì ní ìfipá.
Olúwawo, ẹ ṣe sùúrù. Ṣe rọrọ tó ń bẹ́lẹ̀ sùúrù láàánú.
O ṣeun.
Èwe wo lógún ṣeun, ẹ dákun.
Kábíyèsí, kábíyèsí, ah, òkun mà kí ń hóoru káwá rúrò. Ẹ má ti sáré jà.
Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ òun, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ.
Sùúrù ni ó jí ọmọ mi padà bí? Sùúrù ni ó jí ọmọ mi padà. Ò ń ṣeré.
Olúwawo, ẹ dákun, ẹ sàmọ̀ pé bí erin méjì bá ti jà, koríko bẹ̀ ni ó jí. Ẹ dákun, ẹ gbà. Olúwawo.
Èmi ọmọ bolóde òkúta bá kò gbọdọ̀ gbẹ́gi. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Olúwawo, yìí mò ń bá sọ̀rọ̀.
Sẹ́sẹ̀ òun sì ń yún yín ni. Kódà ó sì ti ń peléke sí i.
Ìyá wa, abẹ́ fẹ́ rìnrìn àjò ni.
Ẹni wà lájò òtún rìnrìn àjò.
Ẹni wà lájò ètò rìnrìn àjò mọ́. Ọ̀rọ̀ ló sọ.
Ṣé kí àwọn torí ìwọ̀n ìyá wa.
Èmi mọ̀ ti ṣe tán.
Wọ́n forí adébẹ̀ o, wọ́n fìrùkẹ̀rẹ̀ oyè rọ̀ o. Ọmọ ọkọ tí ń bínú sọlá, ọmọ ọkọ tí ń gbẹ̀bẹ̀ báyìí, ǹbá gba ìṣáájú ọlá, ǹbá gba ìṣáájú ògo, yẹ̀yẹ́ Fọlá níyì, ìyá màmá Fọláṣògo, mo forí adébẹ̀ o.
Ọ̀ṣunyẹmí, àwa ìlú Ọ̀ṣun tẹ̀dó ni. Ẹnu tí gbìn wá fi bóòsà, àwa fi lalẹ̀ ẹlẹ̀ ni. Ìlú Ọ̀ṣun tẹ̀dó ti dàrú, ọ̀pọ̀ èèyàn ló ti kú, ọ̀pọ̀ èèyàn ló sì ti ya wèrè. Olúawo tèmi àti ẹ̀ mọ̀, ó ti filẹ̀ sasọ́bọ́ra. Lisa sì ti wá dolúawo. Àtìgbà tí Lisa ti dolúawo, ó ti gbàbọ̀dè fún ìlú Ọ̀ṣun tẹ̀dó. Eku òkè bí eku o, bẹ́ẹ̀ lẹyẹ òkè bí ẹyẹ. Sọ wá ń wo kábíyèsí wa yìí, gbogbo òòyà tó wù ẹ́ lọ́kàn láti fi jẹ́, ó ti jẹ lọ́pọ̀ ìlọ́po ẹ. Bó ṣe wà yìí, ọmọ kábíyèsí ti kú, ọmọ ẹ̀ kan sì tún ya wèrè. Ṣé Kẹ́mi wá sọ ọkàn akin ní kábíyèsí fi dúró bẹ́ẹ̀ sóhun wo kábíyèsí yìí. Àwa bẹ̀bẹ̀, àṣẹ òpó lásán làwárí mọ́lẹ̀ tá à ń pè lópó Ọ̀ṣun. Àṣẹ Ọ̀ṣun Fúnkẹ́ ọmọ rẹ tá a pa lọ́jọ́ sí, àṣọ òun gángan lòpó Ọ̀ṣun. Látìgbà tó ti wá kó ń lu eku òkè bí eku, bẹ́ẹ̀ lẹyẹ òkè bí ẹyẹ. Bí ìlú Ọ̀ṣun tẹ̀dó ṣe wá ní parẹ́ tí ó dohun tàn là wá fún kó foríjì wá o.
Iyẹ̀pẹ̀ Ọ̀ṣun tí lòun lọ́wọ́ yìí, mi ò tún fi ẹsẹ̀ tẹ̀bẹ̀ mọ́.
Yèyé Ọ̀ṣun, Yèyé Ọ̀ṣun o, ẹ bá mi kórè Yèyé Ọ̀ṣun, ẹ jèbùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀. Mo kórè yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rìn o, Àgbẹ̀ o, Omi o.
Ọ̀ṣunyẹmí ọmọ Ọ̀ṣuntóún, èmi àti Ọ̀ṣuntóún la jọ ṣe kékeré dàgbà. Ọ̀ṣuntóún nífẹ̀ẹ́ Ọ̀ṣuntẹ̀dó tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ó lè fi eríkìríkìí ara ẹ̀ fi tọrẹ fún ìlọsíwájú Ọ̀ṣuntẹ̀dó. Nígbàkúùgbà, lóòrèkóòrè, ìtẹ̀síwájú Ọ̀ṣuntẹ̀dó òun ló máa ń jẹ Ọ̀ṣuntóún lógún. Ro ọ̀rọ̀ ìyá rẹ̀, ro ìṣe ìyá rẹ̀, jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀. Tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣe é. Olúawo ti fẹ́ tùlú mọ́ wa lórí. Kódà Omíbíntán àbúrò rẹ̀ ó ti gbàbọ̀dì fúnlùú. Ọ̀ṣunyẹmí, ìwọ nìkan ló lè gbà wá tí ìlú Ọ̀ṣuntẹ̀dó ò fi ní parẹ́. Ìwọ ló lè gbà wá tí Ọ̀ṣuntẹ̀dó ò fi ní di ìtàn.
Ọ̀ṣunyẹmí, ìwọ lọmọ Ẹlẹ́yẹlé aró, olóde ẹ̀gà, abẹ́gà sunkún yàrá, ewúrẹ́ ọ̀rọ̀gún tí jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn ọ̀rọ̀gún tí jẹ lẹ́sẹ̀ yàrá, lẹ́sẹ̀ yàrá lóko bá ti ń jẹ. Mo tẹ́wọ́ ọwọ́ mi ò tó ọlọ́dẹ kọjú àbùdí, mo wá tẹ̀sán ọ̀là níwájú rẹ, ọlọ́mọ ń retí gbé.
Aṣọ rẹ̀ lẹ̀ wọ́n ti ní àmọ́ mọ̀ wọ̀ báyìí mọ́.
Mi ò tiẹ̀ kú, màá mẹ́mu, màá mẹ́mu kí n tó máa lọ. Mi ò tiẹ̀ kú, màá mẹ́mu, màá mẹ́mu kí n tó máa lọ.
Omi tó oògùn. Ìlú yìí yóò máa rọgbọ mọ́. Àmọ́ o, ohun tẹ́yẹ bá jẹ lẹyẹ máa gbé fún un. Bá tiẹ̀ kú, a ó mẹ́mu.
Kódà màá jẹran, ẹran ọ̀yà, màá jẹja. Mi ò gbọ́ rí kọ́mọ bá pọmọ ọba. Kódà ìlú yìí ó ti dàrú tán yányán.
Ọmọọba mọ̀kọ́ ọ̀.
Ọmọ bá mọ̀ pé ọmọ àlè ni.
Lẹ́nu rẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Wò ó, èmi àti kábíyèsí la jọ wà nígbà táṣìírí tú. Olórí bó ṣe wà òun kò lè mórí bọ́ torí kábíyèsí ti mọ̀. Lílọ tí àwọn kábíyèsí lọ bí ìpadàbọ̀ àgbò tó fẹ̀yìn rìn ni. Agbára ló lọ mú wá ni.
Wo, ọmọ àlè ládéròjú, ọmọ olúwawo ni.
Ń mọ̀ rí yín ná.
Ìyá mi, nǹkan ti ṣe wá.
Nǹkan ṣe wá lóòótọ́, nǹkan ṣe wá. Olúwa o, kábíyèsí ti mọ̀ báyìí, kí ni ṣíṣe gan-an?
Nígbà náà wá ń kọ́. Ẹ wo kíní kan ò lè máa bẹ́nu gbó kó mọ ọdún mọ̀ òru mọ̀ òru mọ́rọ̀ àwa yìí o. Mo lóògùn, gbogbo àṣírí ìlú yìí ọwọ́ mi ló sì wà. Bó bá wù mí, mo lè ní kẹ́rú mọ́ sọba lọ́lú Ọ̀ṣun tẹ̀dó. Bó bá tún wù mí, mo lè ní kóbìnrin ó mọ́ sọba lọ. Bó bá wá wù mí, mo lè wo sòsòsò kí n lébi gangan mo fẹ́ gorí àpèrè kí n mọ́ sọba lọ, tí kò sì sí bàbá lákùú bàbá ẹni tí ó yẹ lọ́wọ́ wò.
Ẹ dákun, ẹ má jẹ́ àṣì báwọn. Ó jẹ́ ká sá lọ, ẹ jẹ́ àṣà lọ.
Sá lọ.
Ọ̀ṣun o, Ọ̀tá o, Ẹ̀rí o, Àgbá o, Omi o.
Omi bí nǹkan ọ̀sùn kìí sí nídìí rìkísí, ọ̀sìn òun sì nídìí àbòsí, ọ̀sùn òun sì nídìí mọ̀kúrú. Ó ti sí àbòsí pẹ̀lú ta fún wọn.
Padà, ìwọ àti ta ni?
Àwọn Ifá má yẹjú sọ̀sùn wọn kó sùn bá kùnú sínú rẹ̀.
Awóyinfá, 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 mélòó mo pè ọ́? Ọ̀dàlẹ̀ ọ́ sì balẹ̀ lé lónìí. Nítorí wọ́n ní àìyá ìrójú fọ́mọ tiẹ̀ lóyún, ìjímèrè ìrójú kọ́mọ tiẹ̀ ló sùn, ìbínú wàràǹwèrè báyìí onígilangọ́ fi fọ́mọ tiẹ̀ dànù. Ọjọ́ ewu bá ti ṣẹ́ báyìí, igbó ní forí lé ó yá gbà báyìí.
Èèwọ̀ òrìṣà, wọ́n ní mo tọ̀ sálà, mo tọ̀ sálà, wọn ò fi bá mi wí rárá. Gbogbo ẹni bá ro kúrò mi, wọ́n gbó bí ajá kú ni. Gbogbo ẹni bá ro kúrò mi, wọ́n lọ́wọ́rọ́ kú nítorí kíni? Ẹ bọ ní pẹlẹbọ, èpè ní pẹlẹpẹ, àṣàsí ní palásàsí, bógìtì ọ̀gbọ́n bá jí orí ara rẹ̀ ló jì sí.
Ó dà dúró bẹ́ẹ̀, wọ́n ní àìgbọ́ tágẹ́rẹ́ ọmọlé, àìgbọ́ gbìyè rà, àìgbọ́ kọ̀rọ̀ bàtà wọ̀ mọ́ ọlọ́yún bẹ̀rẹ̀. Ó yẹ ṣubú lulẹ̀.
Èèwọ̀ òrìṣà, ọ̀bẹ kí àwọn lórúkọ tá à ń pè fá, ọ̀bẹ jìgìjáde lórúkọ tá à ń pè ṣọ̀dàrà, òṣù láàlà fara yí pẹ̀lú lórúkọ tá à ń pè ìyàmí àjẹ́. Ẹ abáwọ́.
Alágbọ́lọ́dọ̀ mo pè á wẹ̀rí ọmọ rẹ sílẹ̀.
Ọkọ ló ní mọ́ ọkọ lóminú, òkìkà ló ní mọ́ ọkà ọláyà, kò síyè kò síyè lọ́mọdé yẹ kẹ́ ọjọ́ àbá kíkọ̀ nǹkan bojú lù ìjìjì musa wọ̀rọ̀ etí ẹni ọwọ́ tẹ́lẹ̀gẹ̀dẹ̀ bá gbẹ ilẹ̀ nídàálẹ̀ àwọn ifá ilẹ̀.
Gbàdéyàn ká ta ni ọ nílé awo? Ẹrù mélòó làwọn ìyá mi òṣòro mọ̀ngàrù lọ́lé awo?
Ẹrù mẹ́ta ni.
Àwọn wo lóru àti pé kí ló ṣe wọ́n?
Igúnnugúru tiẹ̀ ó pa lórí, àkàlàmọ̀gbóru tiẹ̀ ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn.
Wọ́n di ewúrẹ́ nípa pàyíkì tí wọ́n fi fọfá, wọ́n di àgbò nípa pàyíkì tí wọ́n fi fọ Ṣàngó. Kò gbági kò gbókùn báyìí ni ọ̀gá bá wọ̀lú. Ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ báyìí ni ìgbà kan torí iṣẹ́ wa. Àwọn yìí fá ó torí ìràwọ̀rọ̀ gbọ́dọ̀ lónìí. Lónìí ilẹ̀ mú ọ, ẹ mú ọ, ẹ mú.
Ẹ̀kẹ́ yíyà. Ẹ̀kẹ́ yíyà.
Òpó,
Òpó, òpó, ìbà òpó lé arẹrùmásọ̀, ìbà dá báyìí, ìbà tẹ̀ báyìí, ìbà ohun tó kọ́kọ́ dá kí n tó dá, ìbà ẹ̀yìn ìyá mi, ìbà ṣẹ̀dá, ìbà yèyé. Ọ̀ṣunfúnkẹ́, òpó Ọ̀ṣuntẹ̀dó, ìwọ ni mò ń pè. Ó ti do òòṣà lónìí, ìwọ ni mò ń bọ. Ọ̀ṣuntẹ̀dó nílò òpó Ọ̀ṣun. Ọ̀ṣunfúnkẹ́, fàbọ̀ sílé pẹ̀lú òpó Ọ̀ṣun.
Ìyá mi, èé ṣe tí ìwọ ń làágùn lórí ọ̀rọ̀ àwọn ọ̀dàlẹ̀? Wọ́n fojú olóore gúngi, wọ́n gbórí ilẹ̀ ṣebi. Ọ̀ṣun tẹ̀dó ti dalẹ̀ Ọ̀ṣun, jẹ́ kómi Ọ̀ṣun gbé wọn lọ.
Wọ́n da alára, wọ́n da ajérò, wọ́n dẹ̀rọ̀ gúnlẹ̀ là. Ọ̀ṣunfúnkẹ́, ìka ti ka, àṣebí ti bá mi lọ, ọ̀dàlẹ̀ ti balẹ̀ kú. Ọ̀ṣunfúnkẹ́, tọ̀ṣun ṣèdó ní ojú àrò.
Ìyá mi, rọ̀ mọ́ òpó Ọ̀ṣun, jẹ́ ká máa relé wa tuntun.
Ọ̀ṣunfúnkẹ́, ó ti rìn lẹ́gbẹ̀ẹ́ méjì ayé òun ọ̀run, ó ti dàpọ̀ mẹ́bọra, ó ti dàpọ̀ mọ́ òòṣà, ó ti fèyí ṣàgbà mi. Jẹ́ kí èmi ò máa ṣe bí, kí wọ́n máa sọ̀hún. Ọ̀ṣuntẹ̀dó ò ní fìgbà kọ̀ọ̀kan gbàgbé rẹ̀. Ìwọ lọmọ Ẹlẹ́yẹlé aró, olóòde ẹ̀gà, abẹ́gà sunkún yàrá, ewúrẹ́ ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá, lẹ́sẹ̀ yàrá lóko ọba tí ń jẹ. Mo tẹ́wọ́.